Iná làwọn dìndìnrín ọba kan àti gómìnà kan sọ pé kò tí jẹ́ sẹ̀ríà, wọ́n ní kò sí tí ń jẹ́ èyí, ẹ̀sùn dákẹ́. Iná làwọn dìndìnrín ọba kan àti gómìnà kan sọ pé kò tí jẹ́ sẹ̀ríà. Iná làwọn dìndìnrín ọba kan àti gómìnà kan sọ pé kò tí jẹ́ sẹ̀ríà. Iná làwọn dìndìnrín ọba kan àti gómìnà kan sọ pé kò tí jẹ́ sẹ̀ríà, wọ́n ní kò sí tí ń jẹ́ èyí, ẹ̀sùn dákẹ́.
Hello, hi everyone. Welcome to CrossDog X TV. Please don't forget to subscribe, like, and share. Drop your comment down below. Yeah, mo gbọ́ fídíò yìí tí Mufti Ìwó ṣe, ó dẹ̀ wà a bit kind of, ó kàn jẹ́ kí n wà worried pé kí ló ń really ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa gan-an lórí ọ̀rọ̀ Sharia law ń ṣe Sharia law. Ẹ bẹ̀ sí ń pe àwọn ọba ní dìdìrìn, ẹ̀ ń pe gómìnà ní dìdìrìn bọ̀. Nígbà tí K1 sọ pé àwọn àáfàá ganu sí, gbogbo àáfàá àgbáyé ló bọ́ta gbúrúgbùrú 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 gbúrú lọ́bẹ̀ sí ń sọ̀rọ̀. Ẹ lè impose Sharia law bẹ́ẹ̀ yẹn, it doesn't work that way. Ṣé ẹ lè bọ́ta lórí national TV kẹ́ ẹ máa bú ọba Saudi? Kò possible. Ẹ wọn díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ah ah, odindi ọba, wọn ní ọba bá lórí ohun gbogbo ni. Gómìnà ló ń òun ló ń darí state yẹn. Kò yẹ kẹ́kọ̀ọ́ bọ́ sí national TV kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ wòtòwòtò sí wọn bẹ́ẹ̀. I think it's uncalled for. Ẹ̀yin tèmi, ẹ drop comment yín, ẹ like and share. Ẹ jẹ́ ká tí ọtún gbọ́ lẹ́nu wọn. Ah,
Gbogbo yẹn níbi tẹ́ ń kó Yorùbá Muslim lọ. Súfì yín, Sálàfì yín, Súnì yín, àpò yín àtìfẹ́nú yín lẹ̀ ń ta àwọn èèyàn. Ó lójú ibi tó yẹ ká máa lọ. Ibi tó yẹ á lọ tá a lọ lọ́jọ́ wọn máa bẹ̀sìn wa jẹ́ ìṣẹ́jú wa. Wọ́n kọlu ìjáàbù àríkẹ́ ẹsẹ̀ kankan. Wọ́n pa mùsùlùmí lóṣogbo, wọ́n pa mùsùlùmí ní Ifẹ̀, ẹ̀sìn kankan. Wọ́n mú ọkọ ẹlẹ́à, wọ́n nà ìyàwó ẹ̀, wọ́n wọlé, ẹ̀sìn kankan. Iná làwọn dìndìnrín ọba kan àti gómìnà kan sọ pé kò tí jẹ́ sẹ̀ríà, wọ́n ní kò sí tí ń jẹ́ èyí, ẹ̀sùn dákẹ́. Ṣé èèyàn gidi wá nìyí? Ṣé Ọlọ́run sọ fún yín pé tá a bá dáàrí ara wa, ká máa kẹ́ra wa, ká máa kóra wa mọ́ra, àmọ́ kèfèrí ni ẹ lé sí, ẹ má lé sí mùsùlùmí. Ẹ wá lè ní kankan mára yín, ẹ bẹ̀rẹ̀ sí máa kọ̀ndẹ́mù ara yín. Ìjà ní sáà fatuwòfò àjàjá àjàjá. Ramadan tó ń bọ̀ ní ìsọ́nà ọlọ́mọ wàhálà tẹ́ fà. Tẹ́ bá láti ríra yín bá ìjà ní, tí wọ́n bá kó yín pọ̀ bá ìjà ní, ẹ ìfẹ́ gbé pọ̀, nítorí kò sí àǹkan tí ń ṣe yín ju pé gbogbo yín fake ní. Kìí ṣe bí ànábì ń kó wa lọ lẹ̀ ń kó wa lọ, kìí ṣe bí ànábì ń wò lẹ̀ ń wò. Nítorí ẹ mójútó lásìkò ìkọlẹ̀ mójútó lọ́jà àwọn àfọ́ ọ̀yẹ́yẹ́. Ẹni káwọn àfọ́ ọmọ ganu sí, wọ́n máa ganu kú ni. Ṣé wọ́n máa ganu sí, wọ́n máa ganu sí, wọ́n ti máa ganu lọ nìyẹn. Kò sí tí wọ́n jẹ, ní tí wọ́n jẹ ti wọ́. Àwọn àfáà ìjọba Islam ní máa lò wọ́n, kì í jẹ́ wọ́n ṣiṣẹ́. Kí ló dé tí wọ́n bá ṣiṣẹ́ wọn ní jàfà? Ìjẹ́ ń pè láàfà ó sọ̀rọ̀ bí àfà sọ́ọ̀sì ni. Tọmọ tó ń pè láàfà wọ́n dúró tí àti ọkà, wọ́n dúró ọ̀rọ̀ tí ó dà sí oní ọkọ̀ ń wọ́n fẹ́ wọ tọ́lẹ́ẹ̀tì, ìfẹ́ gbọ́ fẹ́ jáde, gbọ́ fẹ́ fẹ́yàwó, ìgbọ́ fẹ́ tán, bó sì ṣe pẹ̀lú ọmọ rẹ, oyún inú yọ́bọ̀, gbogbo kárí ọ̀bọ̀ sọ̀rọ̀ láàfà, gbogbo nǹkan yóò dà sínú ilé ayé rẹ. Ọgbọ́dọ̀ lọ bá lọ́fíìsì kó bí léèrè. Ó tún wá ní kọ́ lọ ṣiṣẹ́ mi. Iṣẹ́ wo ni ọba á ṣe? Ṣẹlẹ̀ máa mú kọ́ ni ó kì í wákàtí 5? Ìgbà wo ni ó fi aṣọ padà lọ? Ìgbà wo ni ó fi lo oko 7 to 7? Tí màmú bá parí ìrun tán, yóò àjókòó, ẹwà bí léèrè nǹkan tí ọba yé nínú ẹni ẹ̀sìn. Tí màmú bá parí ìrun, yóò jókòó, ìjà wo lẹ̀ ń jà? Tí màmú bá parí ìrun, yóò dìde, yóò lọ gbogbo àdúgbò ta lára rẹ̀ ọ̀yá. Ìmáàmù ilẹ̀ sọ pé òkú lágbájá tó kú nípa bó láti ṣètò bá ṣe pín ogún rẹ̀, òun lẹ́lọ rí bá pé lágbájá àti lágbájá tí ń jà, bọ́bá bá di tọ̀láàkì, bó ní òfin ní di tọ̀láàkì, bọ́bá tó wá di tọ̀láàkì, òun náà ọ́fíìsì ẹ̀ náà lẹ́tọ̀ gbé wá. Ìmáàmù sẹ́ni kò ṣiṣẹ́ mi ni àmì tó máa fìnánsì ìmáàmù mùsùlùmí kò sínú ọpọlọ wa. Àmọ́ pọ́ yẹ ká lọ́tọ́rìtì lọ́jà àjọ ọtọ́rìtì fún àti ń bu àlónìí. Ẹni kí ọba tí ò ní kankan, ọmọ kankan pa Islam, wọ́n á máa pàṣẹ lórí lè máàmù. Ọba tí ọmọ kankan, ọba tó kọ́ra ẹ̀ nígbàkejì òòṣà, wọ́n á máa pàṣẹ lórí ìmáàmù. Bóòlù sì jọra wọn ṣe kí lóde tẹ fẹ́ rọ́ lọ́hùn fín? Mùsùlùmí, ẹ lọ change.